Yín nílé lóko lẹ́yìn odi àti níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, èmi ni Bọ́lá Akin ọmọ Olúmóyè, èmi lọmọ Ojúrábẹ́sà ẹ̀rẹ̀kẹ́ òṣojo. I welcome everyone to Beyond Culture with Bola Akin. As our custom is, gẹ́gẹ́ bí ìṣe wa, a máa ń ní àlejò pàtàkì tó máa ń wá ṣàlàyé fún wa lórí ohunkóhun tá a bá fẹ́ lára wa lọ́yẹ̀ lórí ẹ̀. So I'll be bringing forth Alàgbà Olúṣẹ́gun Òsénì láti bá wa kí àwọn aráalé. Ẹ káàbọ̀ sórí ètò, Alàgbà Olúṣẹ́gun Òsénì.
A mà tún kú ilé lẹ́ẹ̀kan sí báyìí. Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin ní gbogbo tí ẹ ti ń gbọ́ ètò Beyond Culture with Bọ́lá Akin. A kíra wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí ìṣe wa nínú ìdánilẹ́kọ̀ọ́ wa lóòrèkóòrè. A kú déédéé wòye o, àsìkò àsìkò yìí, àdúrà wa gbà.
Àmín. Lénìí, a máa sọ̀rọ̀ nípa bí orúkọ ọmọ bó ṣe di ogún, nítorí pé ó láti wáṣẹ̀ kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n a rí wípé orúkọ bàbá ó di ohun tí àwọn ọmọ tí wọ́n fi ń pèèyàn, gẹ́gẹ́ bí nígbà tí a bí mi tá à ń pè mí ní Bọ́láńlé Olúmóyè. Mo rí i kà nínú ìtàn pé kò rí bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀. Alàgbà Olúṣẹ́gun Òsénì, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i, nítorí pé mo gbọ́ pé ìtàn wà lórí ẹ̀.
Tó dáa, ó ṣe púpọ̀. Kò sí bí a ṣe máa sọ nǹkan kan nípa àṣà ilẹ̀ Yorùbá tí ò ní mú ọwọ́ ìtàn dání. Bíbí ire ò ṣeé fowó rà, orúkọ ọmọ nìjánu ọmọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn àṣàmọ̀ ọ̀rọ̀ tó bá orúkọ lọ. Gẹ́gẹ́ bá a ṣe sọ ní àwọn àsìkò tí a bẹ̀rẹ̀ ètò yìí, a ti sọ̀rọ̀ nípa pàtàkì orúkọ lóríṣiríṣi. Ṣùgbọ́n nǹkan tó wá ṣe pàtàkì, bí orúkọ ṣe jẹ́ ogún tí ọmọ jẹ lára bàbá ẹ̀ ní tá a fẹ́ sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ogún ni orúkọ. Ogún tá a lè fojú rí, èyí tí a lè pè ní ilé, ilẹ̀, oko, mọ́tò, gbogbo nǹkan. A tún wá ní ogún kan tá a lè fojú rí ṣùgbọ́n tó ṣe pàtàkì tí ò dẹ̀ gbọdọ̀ bàjẹ́. Ogún yìí náà ni orúkọ. Ṣùgbọ́n láti gbà jíǹjí náà láti sọmọ lórúkọ. Ṣùgbọ́n ńgbà tó wá di pé ọmọ wa ń jẹ ogún orúkọ bàbá, ó ń fo orúkọ bàbá ẹ̀ jẹ́ ogún, ìyẹn bẹ̀rẹ̀ ní bí ọ̀pọ̀lọpọ̀ ọdún díẹ̀ sẹ́yìn, ó lé lọ́gọ́rùn-ún ọdún díẹ̀ sẹ́yìn. A ní ṣàì lọ sínú ìtàn. By 1800, ó ti bẹ̀rẹ̀ sí ní hàn wípé ilẹ̀ Ọ̀yọ́ tá a pè ní Ọ̀yọ́ Empire, ó ti ní ìṣòro pẹ̀lú àwọn alámúlégbè, pàápàá àwọn ẹ̀yà Fúlàní tí wọ́n ń da ẹ̀yà Yorùbá láàmú. Ìgbà tó fi máa wá di 1819 sí 1820, ó ti wá kàráǹgídá pé kò sọgbọ́n ẹ̀ mọ́. Orílẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ the Ọ̀yọ́ City capital, ìlú náà máa padà tú. Aláàfin tó wá gbẹ̀yìn sí Ọ̀yọ́ àtijọ́ yìí kò lè sá padà sí Ọ̀yọ́ Ìgbòho níbi tí ìbá fi ṣe olú ìlú. Ó láti sá kúrò, láti sá wá síbi tí gbogbo wa mọ̀ ní Ọ̀yọ́ lénìí. Àkọ́bí ẹ̀ Àtìbà, òun ló padà débí. Aláàfin tó jẹgbẹ̀ yẹn ní Olúkúewu, Aláàfin Olúewu tàbí Olúkúewu, òun bá ogun Fúlàní lọ. Ìgbà tí Aláàfin Àtìbà wá dé ibi tá a mọ̀ lọ́yọ̀ọ́ lénìí, ló wá jókòó, ló wá rò pé ibi tọ́rọ̀ yìí dé, àfi kóun ṣe àtúntò sí ètò ìjọba ìlú Ọ̀yọ́, nítorí pé ibi tọ́rọ̀ gbé dé yìí, tí àtúntò ò bá bá á mú àwọn lómi, ogun Fúlàní tó ń lé àwọn yìí, àwọn ò ní bọ́ ńbẹ̀. Ibi tátúntò ẹ̀ dẹ̀ ti bẹ̀rẹ̀, èyí tó kàn wá gbọ̀ngbọ̀n òun náà ní orúkọ yìí, àtúntò ìdílé. Ọ̀pọ̀lọpọ̀ àtúntò tí Aláàfin Àtìbà yìí ṣe ó pọ̀, bọ̀dì tó jẹ mọ́ orúkọ tó fi wá jẹ́ pé orúkọ wá di ogún tí ọmọ jẹ, òun là fẹ́ sọ̀rọ̀ lé lórí. Aláàfin Àtìbà yìí, òun wá jogún bàbá ẹ̀, nítorí pé kì í ṣe bí wọ́n ṣe ń ṣe lọ̀rọ̀ jíjọba yẹn padà rí, ìyẹn ti dìtàn. Bàbá ẹ̀ sì ti bógun Fúlàní lọ. Ó wá kúkú wá pe àwọn ẹmẹ̀wà ẹ̀ jókòó pé níbi tọ́rọ̀ gbé dé yìí, kí ilẹ̀ Yorùbá bá lè fẹsẹ̀ múlẹ̀, àfi káwọn yá aṣàtúntò látẹ̀ní lọ, kọ́mọ máa jogún bàbá ẹ̀. Ó máa jẹ́ àṣà tó máa wọnú ẹ̀, ó máa jẹ́ àtúntò tó máa wọnú àṣà Yorùbá, torí ṣáájú àsìkò yẹn kò sí nǹkan tó ń jẹ́ pé ọmọ ń jogún bàbá gẹ́gẹ́ bá a ṣe rí lénìí. Ẹ lè rí ká sọ pé wọ́n dárúkọ ẹnìkan nù tán kó máa jórúkọ bàbá ẹ̀ papọ̀, kò ṣeé ṣe. Ìyẹn ló túmọ̀ sí pé nígbà yẹn lọ́hùn, Tí ẹnìkan bá jẹ́ olóyè àbí ẹnìkan tó bá ti ṣaláìsí, àwọn ẹbí bíi ọmọ, àbúrò tá a lè pè ní cousin, nephew, àwọn ni wọ́n máa jókòó. Gbogbo àwọn nǹkan tí bàbá tó dolóògbé ní, àwọn ni wọ́n máa pín. Gbogbo àwọn ọmọ àjẹmógún, ìyàwó náà àjẹmógún. Ọmọ yẹn á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò nínú ìgbésí ayé. Bó ṣe rí nìyẹn ní nǹkan bí 100 ọdún púpọ̀ sẹ́yìn. Ìgbà tí Aláàfin wá rí wípé tí ẹsẹ̀ ìdílé ò bá múlẹ̀ dáadáa, kí àwọn èèyàn máa tiraka láti ṣe nǹkan tó máa mú ilẹ̀ Yorùbá gbòòrò, kọ́mọ náà dẹ̀ máa bá ìtàn, kó máa rí wípé bí bàbá òun ṣe ṣe, ká máa pìtàn fún pé ìwọ náà gbọ́dọ̀ ṣe bí bàbá ẹ ṣe ṣe dáadáa, kórúkọ bàbá ẹni jẹ́ ní tá a máa máa fi yangàn, torúkọ máa máa ṣílẹ̀kùn fúrú ẹni bẹ́ẹ̀ láti gòkè. Tá a bá fi lélẹ̀ pé kọ́mọ jogún bàbá ẹ̀, ó máa ṣòro. Bó ṣe dìtàn nìyẹn, bó ṣe di nǹkan pàtàkì nìyẹn. Ṣùgbọ́n ìṣòro wà ńbẹ̀ nítorí pé àwọn kan lòdì sí àtúntò yẹn ńgbà yẹn. Wọ́n lòdì sí púpọ̀, ó dẹ̀ dá ogun sílẹ̀. Kì í ṣe pé àtúntò yẹn ó lọ wọ́ọ́rọ́wọ́, torí àwọn kan sọ wípé bá a ṣe ń ṣe é, bí Yorùbá ṣe ń ṣe é ní àtijọ́ kó tó di pé ogun Fúlàní lé wọn ní Ọ̀yọ́ ilé náà náà ṣe fẹ́ máa ṣe. So gbogbo àwọn tó bá ti ń gbọ́ Kúrúnmí Ìjàyè, Kúrúnmí Ìjàyè, ń tó fa ogun Ìjàyè, ẹni tó lòdì sí ńjọ́ náà lọ́hùn ní Kúrúnmí. Ó láwọn ò fẹ́ àtúntò ńlẹ̀ Yorùbá, àfi ká ṣáà ṣe bí wọ́n ṣe ń ṣe. Ju gbogbo ẹ̀yẹn lọ, ká gbàgbé ẹ̀, àtúntò yẹn wá ilẹ̀ Yorùbá. Gbogbo àsìkò yẹn títí dàsìkò yìí, ọmọ ti ń jogún bàbá ẹ̀. Kò síbi tá a lè lọ lénìí. Kódà Aláàfin Àtìbà tó tẹ ìlú Ọ̀yọ́ tá a mọ̀ dó lénìí, àwọn ìran tiẹ̀, orúkọ tiẹ̀ kò parẹ́, torí pé àwọn ìdílé àtàwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ tiẹ̀ tó bí, àwọn ló padà ń jẹ ọba. Bá a bá ṣe ń tẹ̀síwájú, a máa dárúkọ àwọn nǹkan míì tó lè jẹ́ kó yé wa gẹ́gẹ́ bí orúkọ ṣe ṣe pàtàkì, àwọn tó forúkọ lélẹ̀. Ní tí ẹ̀ ní gbàgbé láti má ṣàìsọ, torí pé ẹ worú Ìbàdàn. Ìbàdàn nísìn, ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, ní Ìbàdàn àkọ́kọ́, kì í ṣe Ìbàdàn tá a mọ̀ yìí, àwọn jàǹdùkú, àwọn èèyàn burúkú, àwọn oníjàgídíjàgan, àwọn ló ń gbé bẹ̀. Ẹni tó bá ti hùwà burúkú nílùú ẹ̀, Ìbàdàn ló ń bọ̀. Kì í ṣe Ìbàdàn tí ilé ìta mọ̀ yìí o. So ìyẹn jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ oríkì tó dàbí pé kinní ká máa pè mọ́ Ìbàdàn, bí olè gbé ń jà lónú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ńgbà tó di pé àtúntò yẹn wá wáyé, àwọn èèyàn ńláńlá wá dìde nílùú Ìbàdàn tó ń padà kó ipa ribiribi nínú ìtàn Yorùbá. Tá a bá sọ yàtọ̀ sí Olúyọ̀lé tá a lè pè ní bàbá Ìbàdàn fúnra ẹ̀, a lè sọ pé òun gan-an ni bàbá tó dá Ìbàdàn tuntun sílẹ̀. Olúyọ̀lé, Baṣọ̀run Olúyọ̀lé, ọ̀rọ̀ ọmọ iṣẹ́ fàyà kí a tó fi iṣẹ́ ogun rán. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn lógun lógun tí gbogbo wa mọ̀ nínú ìtàn lénìí, àwọn àtúntò yẹn ló wá forúkọ wọn lélẹ̀. Ààrẹ ní gbogbo wọn o. Tó bá dọjọ́ iwájú, mo mọ̀ pé Bọ́lá Aya kí a máa béèrè pé kí ló ń jẹ́ àrè.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ béèrè pé kí ló jẹ́ àrè.
Àkọlé kan nìyẹn.
Gbogbo atótónu àti àlàyé tẹ́ ẹ ti ṣe, ẹ ṣe ìwọ̀nba díẹ̀ fún wa lédè Gẹ̀ẹ́sì nítorí àwọn, because of people in diaspora and some that do not really understand Yoruba.
Tí ò gbọ́.
So you're going to do a brief summary of what we've been talking about.
Our topic of discussion, as the presenter had introduced it, is name being an inheritance. How did name become an inheritance, become a legacy in Yoruba culture? That is what we want to briefly talk about. And we cannot talk about how name became a legacy or a sort of heritage for a family without going into history of Oyo Empire. Prior to the time the present Oyo we know today came into existence, the Yoruba had encountered a lot of bloody incursion, bloody insurgency from the Fulani people. In fact, by 1800, the power of Oyo Empire had started to be whittled down. And by 1818 to 1820, it became obvious that the last Alaafin, Alaafin Olukuewu, will not be able to withstand the ferocious and bloody insurgency of the Fulani people. So eventually, Alaafin Olukuewu got destroyed with his old Oyo City capital. He couldn't even go back to Oyo Igboho, which was hitherto one of the city-state capital of Oyo Empire at a point in time. So his heir apparent, Alaafin Atiba, had to run away from the Fulanis and came a bit southwards towards where we all know today as Oyo in Nigeria today. That is Oyo, it's called Oyo Atiba. It was when Atiba now came around 1820 that he now decided with his war commanders, his advisor, that it is very important to restructure the administration of Oyo Empire. And one of the important aspects of the restructuring that day, which we were talking about, is the rules or the culture that will make it important for children or for a child to inherit his father. Because through that, Alaafin Atiba knew it will make the family to become stable. It will encourage succession, easy means of Succession.
Succession and unity.
Yes, as he succeeded his own father, Alaafin Olukuewu. So Atiba thought by introducing this system of inheriting one's father's
name,
name and whatever it is, it will make the family to be stable. It will create an idea, a system where there will be progress in your land, in Yoruba Empire, and most people will be eager to rise up for the progress, for stability, and fight against the enemy. Because when you do something good, your name will be in history, and your children who inherit your name or your property will be Happy to identify with the good name of his father who had done something very, very noble for the Yoruba.
Can be proud of it. So we say majorly for traceability.
We have example of so many Of that, majorly for the stability of the empire. That was the main reason why Alaafin insisted the restructuring has to be maintained, particularly inheritance. Because prior to that time, when a person dies, nobody cares. The good names or whatever the person might have contributed, Get fizzled out when he died.
Like that.
So the family, The siblings were only interested about the tangible properties.
Fizzles out.
So how do they sustain the legacy? The good name of that person doesn't concern the larger family. So Alaafin now thought that if the child, if the son or the children of the departed could be made to inherit what belongs to their father, they will always ensure at all times that the good deed of their father will be maintained. And that is an example he too laid, because he inherited the already disjointed Oyo Empire, which the Fulani had scattered, and the killing Of his father, Alaafin Olukuewu.
Messed up.
So he did that. But that restructuring does not take place without some problems. There are problems. Those who didn't want The restructure, yeah, especially the Kurumi of Ijaiye, who happened to be among his advisors and war commander.
That we encountered.
He was the Ààrẹ Ọ̀nà Kakanfò at that time. The Alaafin Atiba came to resettle the present Oyo town. So he agreed with him, but at the demise of Alaafin Atiba, Kurumi insisted that the old system has to be maintained. No, this is just to make us know that the restructuring cannot come up without resistance for some people.
And for some people going against it.
But we all agree, and it's become Obvious today. Yes, the history maintained it, and it become obvious that today children were inheriting their father. So today, for example, most of the good names of warriors, those who made Yoruba proud, those who supported, even at the end of the Fulani incursion and continuously maintained the stability in Oyo Empire, emanated from Ibadan. We have so many names, of great names. Some of them whose descendants today were always proud that their forefathers, their ancestors were good name, were great names in the history of Yoruba. When you hear of Ogunmola, Ogunmola migrated from a small village near Iwo, came to settle in Ibadan. He became a warrior, very successful. The history recorded what he did, and the family of Ogunmola in Ibadan continued to be proud that their ancestor is a great man in history. The same thing with Latosa.
Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Most of these people come from different places. Yes. So, most of them were called were Ari. When you say Ari, those who came from somewhere, those who are Not original indigene of a particular, yes.
Different.
So some of them came, and when you hear their names today, you say, "Oh, these are great people." Ibikunle came from Ogbomoso, and Latosa came somewhere in the Ikire or so, became great. It wasn't even Latosa, it was Oyatosha. They become great. So this came about. This came about because Alaafin a decree that people should always leave good name for their ancestors, I mean, descendants.
Start to
Yes.
So do we say that ilẹ̀ Yorùbá ni kí ọmọ máa jẹ́ orúkọ bàbá ẹ̀ in continuity? Ṣé ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀ ni? Because I don't think we can attribute this ìtàn yìí, this story to other people that are not even Yoruba.
Tí orí tó ṣẹlẹ̀ ni wípé ọ̀làjú ìgbésí ayé dáadáa, àwa Yorùbá la ní. Mo fẹ́ẹ̀ lè sọ pé àwọn aráàlú ibòmíì kọ́ lára wa, má jẹ́ àtànra wa jẹ. Torí tí n bá sọ fún ẹ pé n tá à ń pè ní free trade zone, ilẹ̀ Yorùbá láti kọ́kọ́ ní, àìmẹ́nu lọ́bẹ̀ ni. Tá a bá ń sọ pé cooperative àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà, ilẹ̀ Yorùbá ni. Mo mọ̀ pé a máa yẹ̀ ẹ́ lẹ́nu, ọ̀rọ̀ ò tí ì lọ síbẹ̀ ni. Now, gbogbo àwọn nǹkan tó mú ọ̀làjú àti ìgòkè bá ìgbésí ayé ẹ̀dá, bí irú ìta ń sọ yìí, pé kí ọmọ máa jogún bàbá ẹ̀, kí ìgbésí ayé ìlú lè máa tẹ̀síwájú, torí pé á jẹ́ kí ìlú tòrò, á jẹ́ kí àdúgbò wà ní ìfọwọ́sowọ́pọ̀, torí pé àwa mọra wa, "Ah, ọmọ lágbájá ni, ọmọ tẹ̀mẹ̀dùrú," gbogbo wa máa ní ìṣepọ̀.
Connection.
Ọmọ á dẹ̀ máa fẹ́ ṣe dáadáa.
Connection.
Yes, there's going to be continuity in the good deeds of the departed ancestor. So this contributed more to encouraging the children, descendants of a departed hero or ancestor, to maintain the good name of their forefather, ancestor. Because prior to that time, as I've said, there wasn't anything like that. So peradventure, hero just emerged, and after his own exit, so
And then they die like that without continuity.
So there's no continuity. But when there is the rule, the culture that say you should inherit what your father had. You should know you are not only inheriting the tangible property like houses, land, farm.
Exactly. I was going to say that. Not only tangible property.
You are inheriting the good name.
The good name.
Tangible. So you are inheriting the good name, and you must strive to do as your father did when he was alive. You must as well not only do what he had done, but to do more. I mean,
Ṣùgbọ́n àwọn míì á máa borúkọ jẹ́ o. Àwọn míì á máa borúkọ jẹ́.
Ibi tá à ń bọ̀ náà nìyẹn. Ìyẹn la ṣe sọ pé, ìyẹn ni Yorùbá ṣe sọ pé kọmọdé bá dáràn ló ṣe ń lórúkọ. Èyí tó bá dáràn tó borúkọ jẹ́, gbogbo wa náà la mọ̀ tó fà á, la mọ̀ tó máa ṣẹlẹ̀ sí ẹni tó orúkọ bàbá ẹ̀ jẹ́. Ìyẹn máa bẹ̀rẹ̀ níbi tí ò gbé lérò nìyẹn.
Àbí ìtorúkọ bàbá ẹ̀ ò dáa látilẹ̀.
Mo ṣe sọ pé Ìyẹn mo sọ pé orúkọ kọ́kọ́rọ́ ni. Mo rò pé nǹkan tí mo sọ yẹ kọ́kọ́rọ́ ni. Orúkọ kan ni a gbọ́ pé kókókó ẹjọ́ wọ́n náà ń béèrè ta lolúwẹ̀, wọ́n ní lágbájá ń béèrè la máa ní, ah, ẹni kó máa bọ̀, kó máa wọlé bọ̀, kó máa wọlé bọ̀. Orúkọ ẹnìkan la gbọ́. Orúkọ ẹnìkan ni wọ́n dẹ̀ gbọ́ náà ni ẹ sọ pé mi ò sí nílé, ẹ yà lé dànù. So orúkọ ni. So ìyẹn ni bíbo orúkọ jẹ́ ni Yorùbá ṣe ń ṣọ́ra kí orúkọ má bàjẹ́, torí pé orúkọ olè kì í jí gbé, orúkọ kì í darúgbó.
Olè kì í jórúkọ gbé. Orúkọ yìí darúgbó.
Olè kì í jí orúkọ gbé láéláé, kò dẹ̀ lè darúgbó. Ohun tá a bá ṣe sílẹ̀, fún àpẹẹrẹ ńsìn, bá a bá ń wo ká tá a bá tiẹ̀ lọ jìnnà sínú ìtàn, tá a bá ń dárúkọ àwọn tá a mọ̀ ní àwọn tá a lè pè ní contemporary history wa, when you mention people like Chief Obafemi Awolowo, you hardly remember him with the house or the car he used. Kódà mọ́tò tó lò ń gbà ayé ẹ̀ gan garawa ni nísìn, ṣùgbọ́n orúkọ yẹn, àwọn èèyàn ò ní gbàgbé ní tó ṣe.
Kò sí bí a ṣe máa pe orúkọ ènìyàn.
Tí wọ́n bá dárúkọ
For example, you want to call somebody now, say pé Bọ́láńlé Awólọ́wọ̀, àwọn èèyàn á wò pé, ah, ǹjẹ́ ọmọ Awólọ́wọ̀ kọ́ nìyẹn àbí aya ọmọ Awólọ́wọ̀?
Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn sìn? So orúkọ ṣe pàtàkì púpọ̀, a ò gbọ́dọ̀ bà orúkọ jẹ́. Ìyẹn ló ṣe jẹ́ pé ńgbà tí àṣà yẹn wá mú un láyà Yorùbá tí Yorùbá gbé kalẹ̀ gẹ́gẹ́ bí tí Aláàfin Àtìbá sọ, ó wá di ká máa mọ̀ pé bíbí ire kò ṣeé fowó rà o.
Tó dẹ̀ dáa.
Ọmọ gbọ́dọ̀ níbi kó níran o, ọmọ gbọ́dọ̀ níbi kó níran o. Orúkọ làgbà oyè, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀. Èèyàn bá lórúkọ dáadáa, a kì í fi joyè. Wọ́n dẹ̀ ní ká tó fi èèyàn joyè láàrin ìlú, Ó ní láti jẹ́ ẹni rere. Kí ni rere? Orúkọ náà ni. Nígbà téèyàn bá lórúkọ dáadáa, báwo ló ṣe fẹ́ dẹni tí àwọn ọmọ ẹ̀ tán máa lè yangàn? "Ah, bàbá mi ń gbà yé èèyàn nìyẹn. Ah, bàbá alágbájá ń gbà yé, à kò iṣẹ́ ní irú ẹ̀. Ah, ẹ jẹ́ kó mọ ẹ máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀ níbí báyìí."
Ìyẹn ni pé
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan kò ṣeé má ní tí gbogbo wa ń dù lénìí, téèyàn bá ní orúkọ rere lásán, ó lè fa ọ̀pọ̀lọpọ̀ rí téèyàn ṣẹ̀ṣẹ̀ ń nàgà kó fà wá báyàn. Ìyẹn ló fi jẹ́ pé orúkọ ti wá di ohun tí à á jẹ́ mọ́ orúkọ tá a bá ní. Nígbà tá a bá sọ ẹni lórúkọ, à á tún fi orúkọ bàbá wa kún. Ìyẹn ló máa jẹ́ bí àmì ìdánimọ̀ pé á ọmọ Lámọrín ni, ọmọ tẹ̀mẹ̀dù ni, ọmọ lágbájá ni, èyí tí ò wáyé nísìnyí. Nígbà tá a bá sọ pé Látòòsà, ẹ rí i pé àdárúkọ bàbá ẹ̀ ṣe àbàkọ́ à sọ pé Látòòsà lágbájá, á pé Ògúnmọ́lá pẹ̀lú orúkọ kọ̀ọ̀kan. Wọ́n wá lá gbogbo wọn, ìrìn àrè ni wọ́n rìn wọ̀lú nígbà yẹn. Ìgbà tí wọ́n rìnrìn àrè wọ̀lú, ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ àti tí Aláàfin fi lélẹ̀ tó wá di pé wọ́n di jagunjagun tó jagun fún ìran Yorùbá, orúkọ tí wọ́n wá di tí àwọn ọmọ tí wọ́n ń lẹ̀ mọ́ orúkọ tiwọn. Ṣùgbọ́n níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ ayé wọn nípa ìrìn àjò wọn, ẹ̀rọ kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀.
Ògèdèǹgbé ń sìn ló kàn rìnrìn àrè wá láti abúlé ìyá ẹ̀ ní abúlé bàbá ẹ̀ láti etí Iléṣà, etí Iléṣà lábúlé ẹ̀. So he came to Ibadan as an apprentice warrior and vagabond. Let me use that word. Torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn jagunjagun gbà yẹn, jàǹdùkú àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní gbogbo wọn. Ṣùgbọ́n ńgbà tí ó wá di pé ìfẹ́ orílẹ̀-èdè wa gbọ́dọ̀ wà lọ́kàn wa, ìfẹ́ ilẹ̀ Yorùbá, láti rí i pé a bọ́ lọ́wọ́ wàhálà sùmọ̀mí àwọn Fúlàní ńgbà náà lọ́hùn, as far back as 1800.
Ó ṣeé ṣe kó jẹ́ pé bí la ó fi àdàgbà ètò rọ̀ sí lónìí, ṣùgbọ́n ó dá mi lójú wípé ẹ̀yin aráalé ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì lónìí lórí ọ̀rọ̀ orúkọ, bí orúkọ ṣe di ogún fún àwọn ọmọ nílẹ̀ Yorùbá, and it became an extension of what other people started emulating, because from the beginning, kò sí wípé à ń fi orúkọ bàbá pe ọmọ tó bẹ́ẹ̀ gẹ́, ṣùgbọ́n for continuity and for people to be able to relate and refer to names of some great people and for them to inherit the good deeds of their parents, it became very important for children to bear the names of their parents as an inheritance, gẹ́gẹ́ bí ogún, ohun tí wọ́n máa ń gbé láti tẹ̀síwájú pẹ̀lú lórí ẹ̀, and it became easier for people to relate to themselves. Thank you very much for being part of Beyond Culture with Bola Akin today. And I assure you that we'll bring more of what is beyond culture to you to educate you and make you understand some other important things about the Yoruba culture. Have you subscribed to my YouTube channel, Beyond Culture with Bola Akin? Kindly subscribe to my YouTube channel, Beyond Culture with Bola Akin. Ẹ lọ subscribe sí YouTube channel mi, Beyond Culture with Bola Akin. Pàápàá, a wà lórí Facebook, Beyond Culture with Bola Akin on Facebook. Beyond Culture with Bola Akin on Facebook. Àwa la máa wá o, ẹ̀yin la máa bá. Bó ti wùn káburú máa jà lọ́tùn lósì, kò ní kàn wá láéláé. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan.